Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo wa la wá gbọ́ news pé wọ́n dá Gumi padà láti ilẹ̀ mímọ́, láti Saudi Arabia. So yẹ kó tiẹ̀ try pé wọ́n lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tó ti mọ̀ yí pé ìjọba Saudi ti ban òun, torí lọ́dọọdún àwọn tíjọba Saudi bá ń wá tàbẹ́ni tí wọ́n bá ti ban á wà lórí list, wọ́n á wà lórí watch list. Orílẹ̀-èdè wọn ò sì mọ̀ yí pé ìjọba Saudi kò fẹ́ rí àwọn eléyìí o. Àwọn kan ń bẹ, ìjọba ò fẹ́ rí wọn ni. Ó yàtọ̀ sí àwọn ọ̀daràn. Àwọn ọ̀daràn kan bẹ títí wọ́n jẹ́ grade 1 tíjọba fẹ́ mú sílẹ̀, wọn ò ní sọ àwọn yẹn jáde. Àmẹ́ni tí wọ́n fẹ́ rí tán bínú sí torí pé investigation ò tí ì parí lórí ọ̀rọ̀ ẹ̀, mọ́ wọ̀lú wa, mọ́ bàlú wa jẹ́ bó ṣe bàlú yín jẹ́ ńlòfin tiwọn. Ló máa ń yà mí lẹ́nu gbogbo àwọn àfáà tán máa ń sọ̀rọ̀ loosely lórí internet. Wọ́n àmọ́ pé gbogbo nǹkan wọ̀nyí níjọba Saudi ń sọ́sà. Kódà ẹrú Ọlọ́run kan ó lọ sí embassy UK lẹ́nujọ́ mẹ́ta yìí nítorí ntẹ́nìkan kan paste sórí íńtánẹ́ẹ̀tì loosely tó nǹkan lérò pé òun bẹ nìkan lórúkọ jẹ́, ó dẹ̀ paste ẹ̀. Ẹni tó lọ sí interview ní UK, àwọn tó ń bí ní UK office lẹ́kọ̀ọ́, wọ́n á mọ̀mọ́ bí léèrè ní pé so mẹni tó ń jẹ́ báyìí? Ó ló mẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló fà á tí wọ́n fi gbórúkọ ẹ̀ sínú nǹkan báyìí? Wọ́n deny ẹnìyẹn ní UK visa nítorí ntẹ́nìkan kan lọ paste loosely tí ò mọ implication tó paste. Àwọn àfàlẹ̀ Yorùbá, ẹjẹ́ aṣọ́ra, ẹnu ń pààyàn. Ẹjẹ́ mú méjì àbí mẹ́ta wá nínú bí 100 ntí Gumi ti fẹnu kọ. Àkọ́kọ́ ń tó bíjọba Saudi lójú ní comment ẹ̀ lórí ọ̀rọ̀ Hamas àtìjà àwọn Israel tí ń lọ lọ́wọ́ ní Gaza, tó criticize ìjọba Saudi pé àwọn ló yẹ kán gbèjà, àwọn ló yẹ kán ṣe kíní. Kèmí náà má sọ àsọjù lórí ẹ̀. Àwọn ló yẹ wọ́n ṣe kíní kan, àwọn ló yẹ wọ́n ṣe kíní kan. Bí ṣe sọ ti Nàìjíríà loosely ló pè. Ìjọba Saudi dẹ̀ jẹ́ ìjọba tí ń wá ọ̀nà àti upgrade ìlú wọn láti má jẹ́ kí gbogbo àgbáyé ó rí àwọn gẹ́gẹ́ bí alákatakítí. Gbogbo àfáà tó bá jẹ́ alákatakítí, títí ẹ̀ bá ti burú jù, tí wọ́n bá rí evidence wọn níjó wọ̀lú wọn o. Tàbí tá àfáà kan bá wà tó bá jẹ́ ẹni tó jẹ́ pé ó ti mú nǹkan míì mẹ́sìn tó wá wà mọ̀síhùr tó hàn jù, tí wọ́n wá rí evidence wọn níjó wọ̀lú wọn o. Wọ́n lè má mú sílẹ̀, wọn níjó wọ̀lú wọn. N tó sọ yẹn, ẹni tó jẹ́ pé ọmọkùnrin ìjọsí tó lọ Amẹ́ríkà, ẹ ti máa rántí tàn ẹ̀ kí n má sọ délẹ̀, tó lọ sunlé onílé ná, mi ìfẹ́ sọ délẹ̀, ẹ ti máa rántí ọmọkùnrin ìjọsí yẹn tí wọ́n mú sílẹ̀ l'Amẹ́ríkà tí ń ṣẹ̀wọ̀n dèní, orúkọ rẹ̀ ń bẹ lára wọn nǹkan tí wọ́n ní. Mo kà á, mo sì ká lẹ́yìn náà pé ó dàbí ẹni pé wọ́n indict mi mọ̀ mi mo dódó bẹ̀ kọ́ ló wọ́n ṣàforíjì fún mi. Ẹni tó jẹ́ pé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọ́n rí ọ wípé àwọn Boko Haram, ìwọ ló ń protest wọn, ìwọ ló ń lọ jókòó ti Boko Haram. Boko Haram ti ń dúnbò àwọn èèyàn láti pàkọ́ pẹ̀lú bisimilaì. Bíjọba bá fẹ́ kó wọn, ìwọ ló sọ pé rárá. Àwọn tíjọba bá kó, ìwọ ló gbà wọ́n sílẹ̀. Ìwọ yìí kan náà ló ń lọ bá wọn dúnadúrà láàrin ìjọba tó ti kọjá lọ kí Tinubu ó tó dé, pé iye báyìí ló yẹ ká fún wọn, ìjọba ẹ fún wọn lówó kán lè jẹ́ kí ìlú ó sinmi. Ìwọ ló ń dúnadúrà. Ló jẹ́ kémi sọ níbi interview kan tí mo grant fún gbogbo newspaper Nàìjíríà ní April 6, 2024, gbogbo paper Nàìjíríà ló gbé. Mo sọ ń bẹ̀ wípé mo challenge Ṣẹ́gun mi kó mú evidence àdìfì kan wá tàbí Quran ibi tí ànábì ti lọ negotiate àwọn terrorist, tànábì ti lọ bá wọn dúnadúrà. Isu let us see just a single evidence. Islam is against terrorism. Islam is against terrorism in all its definition.
Allah.
Islam ò fàyè gbà. Islam ò ní díẹ̀. Islam ò fẹ́ gbọ́. Ìjọba Saudi ò fẹ́ gbọ́ torí wọ́n rí pé nǹkan yìí ń ba Islam jẹ́, ó dẹ̀ ń ba ìjọba Saudi gan lórúkọ jẹ́.
Allah.
Ìwọ tó wá ń ṣe yẹn, ẹ wá dúró àwọn èèyàn tí ń pa ní Nàìjíríà tí wọ́n ò rí tí ò dá ń bẹ̀. Ọwọ́ á rí pé wọ́n ń jagun nílùú kan, ìwọ yìí náà ló tún wá sáré gbẹnu síbẹ̀ pé ètí ẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn dáa. Ìyẹn ló wá jẹ́ kán wò pé ok, double standard gédégbé lélẹ̀. Eléyìí tí ń bẹ ní kímú rẹ ọ̀rá ìṣiṣẹ́ ń bẹ, àmọ́ orí míì tí wọ́n ń ṣe níbòmíì Ó wá fẹ́ lẹ orúkọ ìjọba Saudi mọ́ ntọ́jà àdánwò lẹ́nu. Àwòrán mọ̀nà tó mú wá bóyá níbi oṣù díẹ̀ sẹ́yìn táwọn IPOB tó ń dá wàhálà lẹ̀ ní ilẹ̀ Ìgbò, tọwọ́ amúmọ̀ràn wá pé kíjọba ọ̀há ìbọn fáwọn ọ̀dọ́ ilẹ̀ Ìgbò kan náà kó mọ jáde, wọ́n jọ máa fà á. Ogun ló fẹ́ dá sílẹ̀, ó fẹ́ jó Nàìjíríà náà ni. Tó bá jẹ́ ìlú tá a ti ń lo òfin ni, ó yẹ kíjọba ó ti gbé ìgbésẹ̀ gidi lórí irú àwọn ẹ̀dá báyìí. Wọ́n ń ba Islam lójú jẹ́, wọ́n ń ba Nàìjíríà lójú jẹ́ ni. Kì í ṣe tí Islam wí òun lélẹ́yìí. Èyí fásílì sànàkà.
La taqula fatubtala. Inna libala muwakalu bil mantiki. Inna libala muwakalu bil mantiki.
Ìyẹn làwa fi ń sọ fúnjọba Nàìjíríà, constitution wa ni ẹ jẹ́ kó work. Ẹ fòfin ẹ̀sìn lẹ̀ fáwọn ẹlẹ́sìn. Constitution tó jọ pawápọ̀, ẹ jẹ́ kó work. Ẹ jẹ́ kí corruption kú nínú ọ̀rọ̀ judiciary wa, nínú ọ̀rọ̀ àwọn agbófinró wa. Ẹ jẹ́ kí corruption ó dínkù pátápátá. Ẹ jẹ́ kófin work. Ẹ jẹ́ pé ẹni tí ó dáràn kẹ́rù bà pé tó ń bá dáràn òun ò lè lọ. Àwọn ọ̀daràn ń lọ scot free, lọ́daràn fi ń pọ̀ sí Nàìjíríà. Bẹ́ẹ̀ bá bá wa mójútó yẹn tán hàn, ẹ wá bá wa dá sọ́rọ̀ ẹ̀sìn. Àmọ́ ẹ bá wa, ẹ bá yanjú ọ̀rọ̀ òfin gangan, ẹ ń bá wa dá sófin ẹ̀sìn. Àbòsí ni o, àbòsí ni o, àbòsí ni o. Òfin gangan ni ẹ jẹ́ kó work. Òfin gangan ni ẹ jẹ́ kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Ìjọba Saudi Arabia, òfin méjì ni wọ́n ń lò fa. Wọ́n ń lo òfin constitution lu wọn, wọ́n dẹ̀ ń lo òfin sharia. Òfin constitution náà látara òfin sharia ni wọ́n ti fàyọ. Àmọ́ wọ́n ní àwọn òfin kan tó pàmìtì wọn láti bá àwọn orílẹ̀-èdè àgbáyé ṣe pẹ̀lú àlàáfíà. Tó o bá fẹ́ jẹ bàbá ńlá àyà lọ́wọ́ ìjọba Saudi, má bá wọn dá sọ́rọ̀ ìlú wọn, má comment bad thing nípa ìjọba wọn tó bá mọ̀ kọ́ wọ̀lú wọn. Any policy ìjọba wọn tó o bá ń criticize ìjọba wọn, ọjọ́ tó o bá wọ̀lú wọn jọ́nà lọ́kàdánwò. Torí gbogbo tá à ń ṣe ni wọ́n ní translator fún. Wọ́n ní embassy ní gbogbo ìlú tí Islam wà. Wọ́n ń watch gbogbo tí mùsùlùmí sọ. Wọ́n dẹ̀ mọ kí ni ẹ kódà bí wọ́n bá petition lọ tí wọ́n parọ́ mọ́ yàn, àwọn náà láwọn tí wọ́n jẹ́ translator. Wọn ò nìkan gbé kí ni ẹni yẹn wá kán translate tó ń wí káwọn gbọ́. Gbogbo eléyìí ń bẹ́ńlẹ̀, wọ́n ń sọ oníkálukú. Gbogbo ń tẹ̀fẹ́ ní sọ wọ́nranwọ̀nran yìí, a lot of people ló jẹ́ pé àìtí lọ Saudi ní òjò ọmọ pọ̀daràn lòun o. Ìjọba abẹ wọ́n ń sọ gbogbo èèyàn. Ìfásílì sànà.
La taqula fatubtala. Inna libala muwakalu bil mantiki. Inna libala muwakalu bil mantiki.
Ẹ dákun, gbogbo ẹ̀yin alálàájì tẹ̀ ń bẹ nílẹ̀ mímọ́, advice lélẹ́yìí, ìmọ̀ràn lélẹ́yìí fún yín. Lóòótọ́ ni pé àdìsá nàbì sọ pé al-hujjaju duyufu rahman, man akramahum akramahu Allah wa man ahanahum ahanahu Allah. Àwọn alálàájì àlejò Ọlọ́run ni wọ́n o. Ẹni ọba pọ́n wọn lé ń tọ̀ wọ́n ra pọ̀nlé Ọlọ́run. Ẹni ọba yẹ̀yẹ́ àwọn alálàájì ń tọ̀ wọ́n lórí yẹpẹrẹ látọ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn ló jẹ́ kíjọba Saudi kan sọ àwọn alálàájì dẹni àpọ́nlé, àwọn duyufu rahman, àwọn àlejò Ọlọ́run ọba oníkẹ́. Wọ́n máa ń gbé alálàájì gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ní. Àwọn ọ̀ràn kéékèèké kan bẹ tálálàájì ó dà tí wọn ò ní wo bẹ̀, torí wọ́n gbàgbọ́ yí pé kì í sọmọ ìlú àwọn. Àwọn ọ̀ràn kéékèèké kan bẹ tí wọ́n lè fojú fòrú, àmọ́ àwọn kan bẹ wọn kì í fojú fòrú láé láé. Ẹ̀yin tẹ́ ń bẹ ní Mẹ́kà, bàbá tẹ́ ẹ bá wà lọ sógun ni kẹ́ ẹ kọjú mọ́. Kì í ṣe gbogbo ẹni tó bá lọ Mẹ́kà ló máa ń padà sílé o. Àìmọye èèyàn tó lọ tó jẹ́ pé lẹ́yìn ọdún 10 làwọn èèyàn ẹ̀ tó rí tíjọba ò mú sílẹ̀ nítorí ọ̀ràn. Ìgbà tí mò ń bẹ níjọba alálàájì, mo mọ ẹrú Ọlọ́run kan tó jẹ́ wípé nítorí ọ̀rọ̀ wọn gbógun olóró, wọn gbógun olóró, òun gangan kọ́ ló gbé, ẹni ó gbé escape tó ó ti gbé lórí ọdún 5 ló lò kó tó padà dé, kò sì ṣe ájì gan tó torí ẹ̀ lọ ṣe. Tí wọn bá mú ẹnìkan ní wọn fi ń sọ fún yín pé tẹ́ ẹ bá wà ní airport, ẹ̀yin alálàájì, ẹ má gba báàgì lọ́wọ́ anybody. Mo máa ń sọ fáwọn alálàájì tán bá tẹ̀lé mi pé èmi gangan tí mo bá gbẹ́rù lọ, má gbà lọ́wọ́ mi o. Tá a bá ti dé airport, jẹ́ ń gbé nǹkan mi.
Òun kálukú lọ́mọ tó dì mẹ́rù. Àìmọye ẹni tí ò gbógun olóró tí ń bẹ lẹ́wọ̀n, tí ń ṣẹ̀wọ̀n dìsìn, tó jẹ́ pé nìkan lọ́kàn gbé fún pé bá ń gbà lọ́wọ́ mò ń bọ̀. Ẹni tó mọ̀ rí ọwọ́ pẹ́ ẹjọ́ wẹ́rù pléènì, tẹ́ ẹ bá débi tẹ́ ẹ ti fẹ́ kọjá ní ọ̀dọ̀ àwọn immigration, tí wọ́n bá bí ọ pé sẹ́ ẹjọ́ wá ní, tètè sọ pé ẹ̀ mọ́ra rí. Ọ̀rẹ́ ìṣẹ́jú díẹ̀ nínú aeroplane lẹ́lòmíì fi sọ̀rọ̀ ẹ̀dọ̀rẹ̀ wọn. Ẹni tó dáná ọ sọ pé ọ̀rẹ́ ẹ̀hún ni, wọn ó dẹ̀ fẹ́ kún àwọn méjèèjì pọ̀. Ó tètè jákùn tọ́pa yín pọ̀ ní pé àmọ́ra rí o. Ẹ wo orúkọ rẹ̀, ẹ wo orúkọ tèmi, ó kọ wa òjọra. Ẹ sì wo bá ṣe jọrin láti Nàìjíríà, àjọrin ohun kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ní apàdé inú pléènì ni. Bọ́ọ̀ bá sọ yẹn, olúwẹ̀ lè dèrò ẹ̀wọ̀n. Saudi ò fi òfin bá anybody ṣeré. Tó o bá jalè nílẹ̀ mímọ́, ẹ̀mọ kínní kan dájú. Irun tó o bá kí ní Nàìjíríà tó gbà ládàá ẹyọ kan, tó o bá kí ní ara Mẹ́kà tàbí ti Mẹ̀dínà, ó gbà ládàá 1,000. Bó ṣe jẹ́ ládàá àdìpèlé yẹn náà nìyá ó jẹ́ àdìpèlé tó o bá ṣe lọ́run nílẹ̀ mímọ́. Pàápàá jùlọ àwọn tí wọ́n fẹ́ràn kan máa he nǹkan, máa pick everything torí pàápàá ní haram, ní holy mosque. Orí bọ́ọ̀sì èèyàn tó jábọ̀ òmẹ́ni òní lọ́ba mú tí ojú ọlọ́pàá báyìí lọ ọbẹ̀ pọ̀ pick nǹkan lẹ̀, olúwa ẹ̀dọ́ lè ní ẹ o. Ó proof ẹ̀ ibi tó ti rí tó fi jẹ́ pé wọ́n ló mú nǹkan tó bá jẹ́ nǹkan tiẹ̀ ni kò mú. Ntí kì í bá jẹ́ nǹkan tiẹ̀, jáwọn security tó wà ní charge ẹ̀ wá mú. Mo ti rẹ́ nìkan rí tí ń tọ̀ wá àjọ ń tọ̀ wá àfọwọ́ àwọn wájú mi mẹ́ni yẹn rí. Èmi náà rí bọ́ọ̀sì yẹn, èmi fojú foru, òun bẹ̀rẹ̀ ó mú bọ́ọ̀sì, kò tí ì rìnrìn ìṣẹ́jú kan tọ́lọ́pàá fífa akọ́ọ̀fù ni a fi gbé kó bí wọ́n ti ń tọ̀ wá. Ẹlòmíín lè ṣe kó mú jẹ, àmẹ́ni tí wọ́n bá gbá mú kò ní lọ o. Torí kì í ṣe gbogbo ẹni tó lọ ṣiṣẹ́ ájì ló jẹ́ ní ire. Màkúlù mọ̀nà àjàbáyé tí láì má burúurú.
Màkúlù mọ̀nà àjàbáyé tí láì má burúurú.
Ó lè ń bẹ́nu àwọn tó lọ ṣiṣẹ́ ájì fa. Ẹ mọ̀ pé àwọn Boko Haram apààyàn pọ̀ nú àwọn tó lọ ṣiṣẹ́ ájì ni. Ẹ mọ̀ pé ìjọba Nàìjíríà gbá àwọn kan mú ní airport Nàìjíríà láwọn Boko Haram tí wọ́n ti ń wá. Wọ́n pààyàn tán, wọ́n gbowó jọ, wọ́n fẹ́ lọ túbá nílẹ̀ mímọ́. Àwọn kan bẹ tí wọ́n arrest ní airport. Àwọn kan bẹ tó jẹ́ pé ìjọba Saudi gan ni ó arrest wọn. Lánàá lánàá ní May 27, arákùnrin kan bẹ tó jẹ́ ọ̀kan náà àwọn àfa àgbà ní Iran. Ìjọba Saudi arrest ẹ̀ ni, wọ́n deport ẹ̀, wọ́n arrest ẹ̀, wọ́n mú dúró nítorí àwọn tó ti fẹnu sọ nípa ìjọba Saudi. Ó rò pé òun ti mú jẹ, ẹ lọ Google ẹ̀, ọ̀kan náà àwọn àfa àgbà ilẹ̀ Iran ni wọ́n mú un lẹ̀ lánàá òde yìí. Ìwọ tó lọ ṣiṣẹ́ ájì, àwọn tí wọ́n ti ń gbèlú, àwọn ẹni rẹ́ pọ̀ nú àwọn tí wọ́n ń gbé ní tí wọ́n ń gbèlú tá à ń pè ní tẹ́kọ̀, ẹni rẹ́ pọ̀ nú wọn o. Àmọ́ àwọn kọ̀ọ̀kan bẹ nú wọn tó jẹ́ kọ́ lọ́rọ̀ sí iṣẹ́ ájì lọ lọ ṣe, ló wá ń bá wọn ṣeré lọ lé wọn ní Jẹ́dà, ó ń bá wọn ṣeré lọ sí Taif, ó ń bá wọn ṣeré lọ bí tí ó kàn ẹ́. Níjọ́ tí wọ́n bá mú wọn fún dírọ́ọ̀gì, ọlọ́mọdé wọn ó kó ọmọ ntọ́ ọmọ nípa rẹ̀. Ibi iṣẹ́ ájì lọ lọ ṣe, kí ni tiẹ̀ ti jẹ́ dandan ní kó ọmọ gbogbo sánmọ̀ Mákà ni? Ibi tó bá jẹ mọ́rọ̀ ájì ni kò dúró. Tó bá ti ń kọjá àyè rẹ̀, àdánwò ni ó dà. Ìfásílì sànàkà.
La takula fatubutala. Inna libala muwakalu bilimantiki. Inna libala muwakalu bilimantiki.
Àwọn ibì kan bẹ ní Jẹ́dà tí wọ́n ń yọ ta ọtí, má bá wọn ṣeré lọ bẹ̀. Àwọn obìnrin kan bẹ nílùú tó jẹ́ pé àdọ́gbọ́n sasẹ́wọ́, àdọ́gbọ́n tajà díẹ̀, má mix pọ̀ mọ́ wọn o. Ọjọ́ tọ́wọ́ bá lọ tẹ̀ wọ́n, tí wọ́n bá bá ọ láàrin wọn, wọn ní pèsè ájì ló wá ṣe o. Ẹrù Ọlọ́run kan bẹ níbi ọdún 5 sẹ́yìn, ẹnìyẹn ló kọ nílùú Èkó. Wọ́n mú àwọn kan tí wọ́n gbé drug, òun gan ti wọlé fún ájì. Àwọn tí wọ́n bá mọ̀ tàn yẹn ọmọ rántí, ó ti wọlé, òun ti kọjá airport. Ẹni tó ń gbé drug ni wọ́n mú. Wọ́n wá test iye ọwọ́ tó ti fọwọ́ kan báàgì tó gbé kinní yẹn. Kọ̀ǹpútà wá gbé jáde pé ẹni yẹn náà ti tẹ̀ka, ó ti wọlé, ọwọ́ tiẹ̀ náà tẹ báàgì yìí. Wọ́n lọ gbé, kì í sọ̀rọ̀ ọdún kan ló ló ń bẹ kó tó bọ̀. Wọ́n gbé, Ọlọ́run nìkan ló là. Bóyá ẹnìyẹn sì sọ pé bá ń gba báàgì yìí lọ́wọ́, tàbó ní aláàjì báàgì yìí lọ fẹ́ jábọ́ yẹ jẹ́ báyìí gbé, bóyá ń tó kó bá nu. Iye ọwọ́ tó fọwọ́ kàn, kọ̀ǹpútà ó gbé orúkọ ẹnìyẹn jáde àti fọ́tò rẹ̀. Ilẹ̀ fi gbọ́dọ̀ wà careful.
Àwọn obìnrin oníṣìnà wọ́n ń bẹ nílùú Mẹ́kà. Bẹ́ẹ̀ bá ti parí iṣẹ́ ájì, àwọn kan ń bẹ kò síṣẹ́ tí wọ́n wá ṣe, àwọn ọ̀tẹ̀ lálálàájì wà o. Wọ́n wá látòríṣiríṣi ìlú lárọ̀kọ̀ ìlú Mẹ́kà kán gbà wọ́n bá ríyáàlì tó kù lọ́wọ́ ẹni. Àsìkò táwọn alálàájì bá jáde ni wọ́n tàn wọlé. Ọba wọn lò pọ̀ lóòótọ́, ọba ájì rẹ jẹ́, ó sùn wo ná, tọwọ́ bá tún dé tẹ̀, ó tún dẹni ẹ̀ràn, ó dẹni ọ̀ràn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.